Please, I beg you. Ẹ fi wá lọ́rùn lẹ̀ now. Most people cause trouble in our lives to sell your whatever blogs you're doing. There will be no fights, there will be no wahala, but you blogs will come out to be causing wahala.
Sẹ́yìn náà ti gbọ́ ọ̀rọ̀ tó bọ́lẹ̀ lẹ́nu Fathia Williams kìjà báyìí lórí ọ̀rọ̀ wọn àti Saheed Balogun tó sì ti da orí ayélujára rú. Kódà níṣẹ́ làwọn èèyàn mẹ́nu dúró lórí ọ̀rọ̀ Fathia Williams mọ́ o. Ẹ wá tẹ́tí gbọ́ ọ̀rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ o. Sẹ́yìn náà ti gbóhùn èyí tí bá mi Wàsíù Àyìndé dánwò ní ààfin ọba wa. Kódà àwọn ènìyàn sì ń jẹ ọ̀rọ̀ yìí lẹ́nu yànmùyànmù, tí wọn ò sì tí ì dákẹ́ lórí ọ̀rọ̀ yìí lórí ayélujára. La ní ká sáré wá ní ká máa ń kó bó káwa gbé sẹ́yìn náà lè lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn náà. Ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀, ọ̀kan nínú àwọn àgbà òṣèré lẹ́wà nẹ̀, òun àti bàbá ẹ̀ ìyẹn Adébáyọ̀ Sálámì, àwọn wọn tó ń trend báyìí lórí ayélujára. Kí sì lóhun tó tún gbé wọn dórí ayélujára táwọn èèyàn tó síwèé rántí kàn? Ẹ̀ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n tún ti kẹnu bọ̀rọ̀ ìyàwó Ọdúnládé Adékọ́lá. Ó ṣe wọ́n lọ́mọbìnrin ìbúrẹ́ wà púpọ̀, no earring, no makeup tọ́. Àwọn wo ló sọ yìí o? Wọ́n ní kò fit owó Ọdúnládé Adékọ́lá mọ́. Ẹ wá gbọ́ wìrìwìrì tó tún ṣẹlẹ̀, àníjẹ́ tí yín ó di sí i. Àwọn àṣírí kan ti túbọ̀ síta báyìí o lórí ayélujára lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, àwọn tí wọ́n lọ jí àwọn ọmọ gbé ní Ẹ̀sìn Ẹ̀lẹ̀ ní ẹ̀bá Ògbómọ̀ṣọ́, tí ròyìn sì ti kàn káàkiri tọ́. Ọwọ́ ti bà wọ́n kan o, bẹ́ẹ̀ ni wọ́n sì tún tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ jáde. Àwọn òní jí tí yín ó di sí. Ẹ sún mọ́ wa níbí, ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ o. Lórí ọ̀rọ̀ aya Ọdúnládé Adékọ́lá, gbajúmọ̀ òṣèré lẹ́wà ni, àwọn online lọ, àwọn arítẹnimọ̀ wí abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí àwọn online commenter sọnù, àwọn mọ́mọ́ tó ti fẹ́ dá wàhálà lẹ̀ nínú ìdílé ọmọkùnrin yìí. Níṣẹ́ ni wọ́n ń gbé pòyì ẹnu káàkiri nígbà tí wọ́n rí fọ́tò Ọdúnládé Adékọ́lá kan àtaya rẹ̀ tó bọ́ sórí ayélujára kìgà. Lọ́mọbìnrin kan bá wí pé, "Ẹ wo ìyàwó àgbà òṣèré lẹ́wà tí gbogbo àwọn èèyàn sì máa ń kan sáárá sí, no earring, no makeup, ọmọbìnrin bù rẹwà púpọ̀, bẹ́ẹ̀ tiẹ̀ ni kò tiẹ̀ fit owó Ọdúnládé Adékọ́lá mọ́." Àbí Ọdúnládé Adékọ́lá la rí tí jíìpù kọ́, àbí jíìpù kọ́ lọ́wọ́ jọ́dúnládé Adékọ́lá lẹ̀ níbi òde táwọn ti pàdé ní Sátidé léyìí tó rí kọjá. Ọmọkùnrin yáàyè pọ̀, ó ga dáadáa, ó sígbọnlẹ̀, Ọlọ́run sì bọ̀ lẹ́wà, ṣùgbọ́n ṣe é ráyà rẹ̀ yìí kò fit Ọdún Adékọ́lá. Làwọn kan bá kọ́kọ́ kán lu ọmọbìnrin tó sọ̀rọ̀ yìí lórí ayélujára, ìyẹn Bísí Dàda. Wọ́n ní èéṣe tó láyà òṣèré gbajúmọ̀ wá bùrẹ́wà, ìwọ ń kọ́ gbé fọ́tò rẹ̀ sórí ayélujára káwọ́ bó bá ṣe rí. Báwọn kan ṣe ń takò bẹ́ẹ̀ náà la sì ráwọn tó mọ̀ tó support ọmọbìnrin ìpè tọ́. Ká mọ́ parọ́, ká mọ́ jalè, lóòótọ́ tá a bá ní ká wò fín, Ìyá Dífọ̀ ò fit Ọdúnládé Adékọ́lá mọ́. Bẹ́ẹ̀ làwọn kan ní ohun tọ́dúnládé Adékọ́lá lè ṣe nígbà yìí ni wípé kó fi aya rẹ̀ ṣe aya ìgbà èwe rẹ̀, kó wá fẹ́ ojúlówó ìyàwó lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbẹ́ ìwà rí mọ̀ràn rádaràda tí wọ́n ń gbọ́dúnládé Adékọ́lá lọ́wọ́ yìí, ìyẹn lórí ayélujára. Èyí lọmọbìnrin kan náà fi wá sọ wípé tọ́ a ti sọ fẹ́yìn òṣèré wa náà, ẹ yéé gbéra yín gí ìjà sórí ayélujára ń gbogbo ìgbà tẹ́ ẹ̀ bá ti fẹ́ káwọn èèyàn máa bá yín kẹnu bọ ọ̀rọ̀ ìdílé yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ tọ́. Èyí ní sì tó ń jà rìnrìn lórí ayélujára lọ́wọ́ ta ní ká sáré kán mọ́ kóbó káwa gbèsè yìí lólùfẹ́ anáàlì tí pèsè ẹgbẹ́ pé wọ́n ń drag Ìyá Dífọ̀ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n sì ń gba Ọdúnládé Adékọ́lá nímọ̀ràn wípé aya ìgbèwe rẹ̀ ni Ìyá Dífọ̀ o, ó gbọ́dọ̀ fẹ́ aya ìgbà tuntun rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ayélujára. Lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ tani ká mú wá sí tí ìgbọ̀ yín. Ìyẹn olólùfẹ́ Ọdúnládé Adékọ́lá, ẹ gbọ́, kí ni ìmọ̀ràn tẹ́yìn fẹ́ fún àti pé lórí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí lẹ́yìn fẹ́ sọ sí ẹja mèròǹgbà tìyín náà lábẹ́ fọ́nrán ìyẹn ní comment section. Lórí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀, gbajúmọ̀ òṣèré lẹ́wọ̀n ni tọ́ ohun àwọn èèyàn tó ń rí.
Táwọn èèyàn tó ń jẹ yànmùyànmù lẹ́nu lórí ọ̀rọ̀ ọmọkùnrin òṣèré gbajúmọ̀ wa yìí, ẹ mọ̀ pé báwọn òṣèré ilẹ̀ wa bí wọ́n bá ṣe ń jáde, bí wọ́n bá ṣe ń sọ, bí wọ́n ṣe ń mí, gbogbo ẹ̀ pátá làwọn náà máa ń gbé sórí ayélujára. Báwọn fans wọn ò bá sì rí báyìí, wọn ò mọ̀ kúkú ní wì tọ́. Àwọn olólùfẹ́ rẹ̀ láwọn ti ṣàkíyèsí rẹ̀ lẹ́nu bí ọjọ́ mélòó kan nísìn wípé ọmọ rẹ̀ obìnrin yìí, Firdaus, làwọn máa ń rí tí fi máa ń ṣe handbag káàkiri gbogbo òde tí bá ń lọ pátápátá. Lòun náà múra dẹ́dẹ́ tí ó sì fa bàbá ẹ̀ lọ́wọ́, wọ́n jọ máa lọ, wọ́n jọ máa bọ̀. Èyí ló mú káwọn fans tó wá attack Fẹ́mi Adébáyọ̀ báyìí pé, àà, ṣé o ti yá gbàgbé ìyẹn Aládùkẹ́ ráúráú nù, àbí kò ṣàtúnṣe mọ́ lórí ọ̀rọ̀ ìyẹn Aládùkẹ́, tó fi wá di wípé ọmọ rẹ obìnrin ló fi ṣe handbag káàkiri gbogbo òde tó yẹ káyà rẹ̀ máa tẹ̀lé ọ lọ, kẹjọ máa mẹ̀líkì, kẹjọ máa mẹ̀kúnkú, ọmọ rẹ obìnrin ló mú káàkiri? Èyí ò bójúmu tó, Fẹ́mi Adébáyọ̀. Bọ́ ọ bá lẹ́ àwọn èèyàn tó bọ́ sọ̀rọ̀, wọn ò tó gbọ́ mọ́ràn. Àwa online in-law rẹ, àwa fans ẹ, àá, àwa gan là ń support ẹ̀ tó fi dé level tó wà yìí. Àwọ̀ gbọ̀ mọ́ràn, kò bójúmu tó, Fẹ́mi Adébáyọ̀. Bí yẹn Aládùkẹ́, bí jẹ̀yìn méjèèjì ọba parí mọ́, wáyàwó mi. Mùsùlùmí ni ọ́, wáyàwó mi tọ́. Èyí làwọn èèyàn mọ̀ sí tó ń gbé káàkiri lórí ayélujára lórí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pe bàbá ẹ̀ náà ṣàkíyèsí, ìyẹn Adébáyọ̀ Sálámì, pé wọ́n àkànṣe sọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀. Àwọn olólùfẹ́ rẹ̀ á nífẹ̀ẹ́ rẹ̀ tó bó ṣe ń fa ọmọ rẹ̀ léjéléjé káàkiri yìí tí fi ń ṣe àǹbà káàkiri. Aya rẹ̀ gan-an la fẹ́ rí lẹ́gbẹ̀ẹ́. Tẹ́ ẹ bá sì wò pé tọ̀ ọ̀rọ̀ wọ̀ mọ́ láàrin òun àtìyẹn Aládùkẹ́, ẹ̀jẹ̀ ó fẹ́ yàwó kékeré mi tọ́. Èyí ní ìmọ̀ràn táwọn olólùfẹ́ Fẹ́mi Adébáyọ̀ sì tó ń gbà lọ́wọ́lọ́wọ́ lórí ayélujára o. Ọmọkùnrin kan tó ń jẹ́ James Ọláòkun ńlọkọ̀ yìí wípé tọ́, ìmọ̀ràn mi sí ọ, Fẹ́mi Adébáyọ̀, wá ìyàwó mi. Ọkùnrin ní ọ́, a sì nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa. Gbogbo àwọn movie rẹ̀ pátápátá ni mo máa ń ṣalátìlẹ́yìn tí mo sì máa ń tẹ̀lé. Kódà bó o gbé fíìmù lọ sí Netflix, màá wò. Bó o gbé lọ sinimá, màá wò. Bó o gbé lọ sí YouTube, àwa nífẹ̀ẹ́ rẹ̀ ló jẹ́ ká máa gbà ọ́ ní irú ìmọ̀ràn báyìí. Ọmọ rẹ obìnrin tó o fi ń ṣe àǹbà káàkiri léjéléjé yìí kò bójúmu tó. Èyí lọ́rọ̀ táwọn fans mọ̀ sí tó ń sọ lórí ayélujára tí a ní ká mú wá sí tí ìgbọ́ ẹ̀yìn ẹgbọ́n. Kí lè ròǹgbà tí ẹ jẹ́ ká mọ̀ lábẹ́ ìkànnì yìí, ìyẹn lábala àríwísí. Lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n wọ awòròkọ kan lọ, ìyẹn lẹ́sìn ẹ̀lẹ́ lẹ́bàá Ògbómọ̀ṣọ́ ní ọjọ́ Jímọ̀ eléyìí tó rí kọjá, tí wọ́n sì lọ kó àwọn student àti àwọn tíṣà níbẹ̀, wọ́n sì kó wọn wọgbó. Record ti jẹ́ ó ti ṣàfihàn rẹ̀ fún wa báyìí pé total gbogbo àwọn ọmọ àti ọ̀gá iléèwé tí wọ́n kó, gbogbo wọn jẹ́ 42. Kódà níṣe ni record jẹ́ kó yé wa àti àfihàn tí pẹ̀lú oríṣiríṣi ìbéèrè tí àwọn èèyàn ń wádìí àti tí wọ́n sọ pẹ̀lú àwọn tó ń lọ interview nínú ìlú gangan wípé ọmọ ọdún 2 wà lára àwọn táwọn agbésùnmọ̀mí yìí tí wọ́n kó wọgbó o. Tọ́ àwọn àṣírí kan tí wọ́n ń tú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Kódà wọ́n ní wọ́n ti kó àwọn suspect kan lọ sí Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí láti lọ́ọ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, látàrí pé wọ́n kẹ́fìn wípé àwọn wọ́n ń fún àwọn bandits lọ́wọ́ títí títí tí wọ́n fi wọlé wá. Wọ́n ní wọ́n ti kó wọn lọ ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bákan náà, Sunday Igbòho jáde síta báwọn èèyàn ṣe ń drag ẹ̀ pé ṣé bóun lẹ́nu bebebe ipò ràn wá lọ́wọ́ ni. Sunday Igbòho ti wá sọ̀rọ̀ pé tọ́, ẹ̀yin ọmọ Yorùbá mi, ẹ̀yin aráàlú mi, ẹ̀yin tá a jọ ń ṣèdè kan náà lẹ́nu, kì í ṣe pé èlé dìde, ṣùgbọ́n ìmọ̀ràn táwọn bàbá mi, ìyẹn ọba bá mi Olùbàdàn gbà mí lọ́jọ́sí nígbà tí wọ́n lọ yọ mí tán, yọ orúkọ òun kúrò nínú black book eléyìí tí wọ́n kọ orúkọ òun sí gbà tí wọ́n lọ bá president wa bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ òun. Wọ́n ní wọ́n ti sọ fóun wípé ìjà tí ìjọba ọba ti pè òun sí pé aláyé ọ̀yá lọ bá wọn dá sọ̀rọ̀ yìí, pé wọ́n ní kóun má dé bẹ́ẹ̀ mọ́ o, torí wípé bóun bá débẹ̀, bí nǹkan míì bá ṣẹlẹ̀ tọ́ kọ́mọ̀dé pé wọ́n tún máa wá òun fún ìgbà ẹlẹ́ẹ̀kejì. Kò jẹ́ bí ọ̀rọ̀ tí Sunday Igboho bọ́ síta tó wá sọ mọ̀mọ́ kábàǹbarì rẹ̀ ni wípé àwọn mẹ́ta kan tí wọ́n ní wọ́n kó lọ sílùú Ìbàdàn pé tó nínú investigation tí àwọn agbófinró wa ṣe ìpè tọ́.
Àwọn wọ̀nyí ni wọ́n ń fún àwọn people yìí lọ́wọ́. Ọ̀rọ̀ orí ọ̀rọ̀ wọn làwọn èèyàn sì wà báyìí pé tọ̀, tí àwọn people yìí bá lè jẹ́wọ́, tí wọ́n bá tẹ̀ wọ́n nú dáadáa, ó ṣeé ṣe kí ìmọ́lẹ̀ ńlá gbòòrò kọ́tàn sọ̀rọ̀ yìí tọ́. Èyí ni ààbọ̀ ohun tí ń ṣẹlẹ̀ ní Ẹ̀sìnẹ̀lẹ̀ ní ẹ̀bá Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn agbésùnmọ̀mí tó kó àwọn ọmọ 42 àti tíṣà. Ẹ má gbàgbé pé lára wọn ẹni Mr Michael wà, eléyìí tí wọ́n ti dú lọ́rùn bẹ́ẹ̀. Kọ́lọ́run bá wa fọ̀run kẹ́yìn. Math teacher ni wọ́n pe máa yẹn tọ́. Ọlọ́mọjà kẹ́kọ̀ọ́ dáràn. Lọ́wọ́lọ́wọ́ bá àwọn èèyàn ti ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ìjọba pé kán ṣàtúbọ̀ ràn wá lọ́wọ́, kí wọ́n má jẹ́ kí Ògbómọ̀ṣọ́ náà kó dahoro ráúráú báyìí o. Èyí ni ààbọ̀ lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n jà ní Ẹ̀sìnẹ̀lẹ̀ ní ẹ̀bá Ògbómọ̀ṣọ́. Lórí ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé àti tí bá mi dánwò láàfin lọ́dọ̀ ọba wa Ọ̀nìrìsà, Ọba Adéyẹyè, bá mi kádé pẹ́ lórí o. Tọ́ ṣé ẹ gbàgbé wípé láìpẹ́ yìí làwa gbé sí yín létí pé ayaba mi Mariam ó mọ̀ dọ́wọ́ lómi, ó náà ti bíbejì fún bá mi Ọ̀nìrìsà Adéyẹyè, ọba wa ní Ilé Ifẹ̀. Kánmọ́nkóbó, Wàsíù Àyìndé ti gbabẹ̀ lọ o. Níṣẹ́ ló kí ọba wa dáadáa, tó sì ń fi orin wákà dá gbogbo wọn lára yá. Tọ́ níbi àpèjẹ ọ̀hún tó bá pèpè tó ẹ wá bá wọn dáwọ́ dùnú, Wàsíù Àyìndé ní kọrin lọ́wọ́lọ́wọ́ bá ní tọ́ Ọ̀nìrìsà ọba wa, ẹ gbọ́wọ́ lé mi lórí o, ẹ ní láti ṣàdúrà fún mi gidi. Èyí làwọn èèyàn gbọ́ táwọn èèyàn ó pé tọ́ àà Wàsíù Àyìndé ní kó bá gbọ́wọ́ lé òun lórí. Ẹ má gbàgbé wípé òun náà ń dupò ọba, kò sì tí ì kúrò lẹ́mìí bàbá Wàsíù Àyìndé. Kódà láìpẹ́ láì jìnnà yìí, àwọn ọ̀rọ̀ kan tó ń bọ̀ táàmù wá sí ti gbé ẹ̀yin olólùfẹ́ wa nípa ọ̀rọ̀ àjọba iye tí bá mi Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé ṣe dáadáa tó sì múnú ọba dùn pẹ̀lú àwọn ẹ̀ mọ̀ pé àwọn èèyàn fẹ́ràn Wàsíù Àyìndé dé tẹ́lẹ̀. Kò síbi tí Wàsíù Àyìndé bá sì dé báyìí, tó bá lọ forin rẹ̀ dá àwọn èèyàn lára yá, níṣẹ́ làwọn èèyàn máa ń gba tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ sọ pé orin yìí gan la fi rán bá mi Wàsíù Àyìndé wá látòrí ọ̀run wá. Bí Wàsíù Àyìndé sọ wá sí wọn pé tọ̀ bàbá mi Ọ̀nìrìṣà olórìṣà tuntun, ẹ jọ̀wọ́ ẹ gbọ́wọ́ lé mi lórí o. Ọ̀rọ̀ yìí tí Wàsíù Àyìndé sọ gangan ló ń trend lórí ayélujára báyìí pé Wàsíù Àyìndé fẹ́ kí wọ́n gbọ́ òrìṣà tuntun lé òun lórí o, táwọn èèyàn sì ń jẹ yànmùyànmù lórí ayélujára. Tá a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yìn náà dáadáa dáadáa báyìí láti máa gbọ́ nípa Wàsíù Àyìndé o. A gbọ́ pé tọ́ ó ṣe dáadáa lọ́dọ̀ bá mi Ọ̀nìrìṣà Adéyẹyè pẹ̀lú bó ti lọ bá wọn dáwọ́ dùnú pẹ̀lú ìbejì tí olórí Mariam bí fún bàbá, tínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì dùn láti rí. Èyí la ní ká mú wá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ Wàsíù Àyìndé náà. Ní ọ̀rọ̀ Fathia Williams àti Saheed Balogun, ọlọ́mọjọ jẹ́ pé àwọn blogger ní wọ́n padà fọ́ ojú gbogbo ẹ̀ pọ̀. Èyí ṣe tó jẹ́ pé jojoojúmọ́ báyìí ọ̀rọ̀ Fathia Balogun àti Saheed Balogun iná làwọn báwọn pípọ̀ ìbá láwọn ọ̀jọ́ wà pọ̀ mọ́. Ẹ̀ ṣe fi wọ́n lẹ̀, ẹ̀ ṣe fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, let them be. Bẹ́ẹ̀ náà ni Isbeyu náà fẹ́ di Fathia Williams síta lórí ayélujára ń jóni pẹ̀lú interview tó lọ sọ, tí ń bi Fathia Williams léèrè wípé kí Fathia Williams fi kó wá búra pé òun àti Saheed Balogun ọ̀bàjọ́ máa kù lára wọn lẹ́yìn. This thing is not right. Alright, ìtàwọn èèyàn sọ ni wípé tí Fathia Balogun bá ní òun ọ̀dọ́dọ̀ Saheed Balogun mọ́, ẹ fi wọ́n lẹ̀. Bí Saheed Balogun bá lóun ọ̀dọ́dọ̀ Fathia mọ́, ẹ fi wọ́n lẹ̀. Tó wá jẹ́ pé wọ́n ń dọ́dọ̀ ara wọn lẹ́yìn náà, kò sí ní tó fẹ́ kan anybody. Ọ̀rọ̀ báwọn ṣe ń drag Saheed Balogun àti Fathia Balogun lórí ayélujára, ó ti fẹ́ sú ọmọbìnrin yìí. Láìpẹ́ láì jìnnà gan, tí àwọn èèyàn bá wà very careful lórí ayélujára, kò sígbà tí Fathia Williams ò ní mọ̀ padà máa fi ọlọ́pàá kó gbogbo àwọn tí bá ń sọ̀rọ̀ rẹ̀ láì dá lórí ayélujára. Tọ́ èyí la rí tó sì ń já rìnrìn lórí ayélujára báyìí ní ká mú wá sí ti ìgbé ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Fathia Williams náà. Tọ́ ìtẹ́yìn bá rí sí ẹ̀já mọ̀ lábẹ́ comment section, ìyẹn lábala àríwísí. Ẹ ṣé o fún àkókò yín. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́ láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ sì ni ẹ̀yìn rí ń gbé sọ̀nà bí ò sí bí ọmọ. Ẹ kú ìkàlẹ̀ o.